Àwọn àáfàá tí wọ́n pè ní Ulama ti ìpínlẹ̀ Kánò, wọ́n mà ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀. Kódà, ìgbésẹ̀ ńlá ni wọ́n máa gbé lọ́sẹ̀ tó kọjá tí wọ́n dáná àdúrà bolẹ̀ fún àṣeyọrí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe sáà kan sí i, tó sì jẹ́ wípé bí wọ́n ṣe ń ṣe àdúrà tán sọ Kùránì kalẹ̀ ní ìlú Kánò lọ́sẹ̀ tó kọjá, iná tó pa àwọn ẹran láti fi ṣe ìrúbọ àti láti fi gbàdúrà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó ṣe sáà kan sí lọ́dún 2027, tí wọ́n sì tún gbàdá igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè yìí, ìyún Deputy Senate President, ìyún Senator Jibrin Barau, láti di gómìnà ìpínlẹ̀ Kano lọ́dún 2027. Àwọn Tinubu Barau Atta Movement, TBA, àwọn ni wọ́n máa gbé ètò àdúrà náà kalẹ̀, nítorí tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé ẹ̀yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu làwọn wà gbàgbàgbà, bẹ́ẹ̀ làwọn wà lẹ́yìn Jibrin Barau, táwọn sì tún wà lẹ́yìn Honourable Abdullahi Atta, kọmíṣánná fún ọ̀rọ̀ ilégbèé àti ìdàgbàsókè ìlú, ìyún the State Commissioner for Housing and Urban Development in Kano State, tí wọ́n sì tún sọ pé àwọn fẹ́ gbàdúrà fún un náà láti jẹ́ igbákejì Barau, ìyẹn bí Barau tó bá di gómìnà lọ́dún 2027. Ẹni tí ó ṣíwájú àdúrà òun náà ni Sheikh Saminu Khalid. Bẹ́ẹ̀ ló jẹ́ pé agbègbè ibi tí wọ́n ti gbàdúrà náà, Banliya, tó wà ní agbègbè Kuna ní ìlú Kano, níbẹ̀ ìní Sheikh Saminu Khalid àti àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá iná mà ti péjọ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe àdúrà nílànà ẹ̀sìn Islam. Bákan náà ìní wọ́n máa sọ àlùkùránì alápọ̀nlé kalẹ̀. Lẹ́yìn eléyìí, nígbà tí wọ́n sọ àlùkùránì kalẹ̀ tán tó gbàdúrà dáadáa, ìní wọ́n tún wá pa ẹran àgbò, tí wọ́n sì ní eléyìí yóò jẹ́ bí ìrúbọ sí Ọlọ́run Allah láti gbẹ́bẹ̀ àwọn lórí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nẹ́tọ̀ Barau Jibrin àti Ọ̀nàrẹ́bù Abdullahi Atta. Nínú ọ̀rọ̀ náà tí Sheikh Saminu Khalid tó sọ àti àwọn tí wọ́n jọ ṣe agbátẹrù Tinubu Barau Atta Movement ní láti jẹ́ kó di mọ̀ wípé èròǹgbà àwọn báyìí táwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ìpínlẹ̀ Kánò àti gbogbo ilẹ̀ Haúsá òní bí Tinubu bí ó ṣe ṣe sáà kejì sí lọ́dún 2027, tí ìjọba ẹ̀ yóò wá parí lọ́dún 2031. Tó sì ní lẹ́yìn eléyìí, ẹni táwọn fẹ́ kó gba ìjọba kúrò lọ́wọ́ gómìnà Abba Yusuf ní ìpínlẹ̀ Kánò òní Sẹ́nẹ́tọ̀ Jibrin Barau, tó jẹ́ igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá báyìí, tí wọ́n sì ní ẹni táwọn wá ń gbàdúrà kó ṣe igbákejì Barau tí wọn yóò jọ di gómìnà ní ìpínlẹ̀ Kánò lọ́dún 2027 òní Honourable Abdullahi Atta, tó jẹ́ mínísítà, tó jẹ́ kọmíṣánná ọ̀rọ̀ ilégbèé àti ìdàgbàsókè ìlú ní.